Naam, kí lorúkọ yín?
Orúkọ mi ni Ajíbọ́lá Benjamin ọmọ Balógun nísàlẹ̀ Àfọ̀n.
Ibo lẹ̀ ń gbé?
Èkó ni mò ń gbé tẹ́lẹ̀, so mo wá wálé ní inú oṣù kejì ọdún yìí, so ọjà gbé ni mo stay sí mò ń gbé báyìí.
Kí lẹ wá ṣe ń lé?
Mo wá stay sí lónìí.
Alhamdulilayi, ẹ ti kó wálé báyìí. Alhamdulilayi. Orúkọ wo lẹ̀ ń jẹ́ tẹ́lẹ̀?
Benjamin Ajíbọ́lá.
Lẹ̀ ń jẹ́.
Bẹ́ẹ̀.
Chọ́ọ̀chì wo lẹ̀ ń lọ tẹ́lẹ̀?
Church tí mò ń lọ tẹ́lẹ̀ ní C&S Kérúbù and Séráfù.
Níbo?
Ní Èkó.
Lẹ́kọ̀ọ́. Níbo lẹ́kọ̀ọ́?
Ní sáìdì Àjà.
Lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀.
Ipò wo lẹ dì mú nínú ìjọ yẹn?
Wòlíì ni mí bẹ̀. Bẹ́ẹ̀, wòlíì ni mí bẹ̀ fún adájọ́ sílẹ̀ tó wà níbẹ̀.
Kí wá ló dé tí Islam fi wá wù yín?
Islam wù mí tọkàntọkàn, so kí ayé mi tó lè nítumọ̀ jù báyìí lọ sí.
Orúkọ wo ló wá wù yín kẹ́ máa jẹ́ báyìí?
Abdulrahman.
Abdulrahman, alhamdulilayi. Tó ẹ máa wá wí tẹ̀lé mi. Wọ́n fẹ́ gba kálímà, ó gbé kámẹ́rà lọ bòmí. Ẹ máa wí tẹ̀lé mi. Ashhadu.
Ashhadu.
An.
An.
La ilaha.
La ilaha.
Illa.
Illa.
Allahu.
Allahu.
Wa ashhadu.
Wa ashhadu.
Anna.
Anna.
Muhammadan.
Muhammadan.
Rasulullah.
Rasulullah.
Ìtumọ̀ ń tẹ́ wí yẹn ni pé ẹ̀ ń jẹ́rìí pé kò sí ọlọ́run míì téèyàn lè máa sìn àyàfi Allah, ọba tó dá yín, ọba tó dá mi, ọba tó dá gbogbo nǹkan. Ẹ sì ń jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam òjíṣẹ́ ọlọ́run ní ẹrú sí ẹni. Pẹ̀lú kẹ́límà yẹn tẹ́ ẹ ti wí yẹn, ẹ ti di mùsùlùmí.
Allahu Akbar.
Ẹ kú oríire. Orúkọ tẹ́ wá tó mọ́ pé ẹ fẹ́ máa jẹ́ yẹn, orúkọ tó dáa ni. Orúkọ ọlọ́run ni Ar-Rahman, ọba tí yóò ṣàánú wa láyé tí ó sì ṣàánú wa lálùkìyámà. Ọlọ́run kó má ṣe ìṣàánú yín. Àsìkò tẹ́ ẹ gba ìsìláàmù yìí, kọ́ ló ń jẹ́ ẹ mọ̀ sí dáadáa. Bẹ́ẹ̀ ṣe wá di mùsùlùmí yìí nísìnyí, àwọn nǹkan tó jójúṣe ti wà náà lójúṣe tiyín náà. Kẹ́ gbọ́ lọ́n gbọ́ lódodo, kẹ́ máa ṣẹbọ, kẹ́ máa kírun wákàtí márààrún, kẹ́ gbàwẹ̀ Ramadan, kẹ́ ṣe hajj tọ́lọ́mbà magbára wá, kẹ́ yọ zaka tẹ́ bá lágbára. Gbogbo àwọn iṣẹ́ rí ìwà rí tó kù kájọ máa hù, kẹ́ dẹjọ́ máa kẹ́ máa wà pẹ̀lú gbogbo àwa mùsùlùmí gbogbo ìgbà tó bẹ́ẹ̀ bá ṣe ń wà pẹ̀lú wa sí lẹ́kọ̀ọ́ yẹn máa lékún sí. Gbogbo tí wọ́n bá ti ń jókòó dánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn, kẹ́ máa jókòó ńbẹ̀ láti lè máa lágbòye ẹ̀sìn. Pàtàkì jùlọ kẹ́ máa wá kí jímọ̀ nínú mọ́ṣáláṣí wa ẹ̀ ní gbogbo ọjọ́ jímọ̀jímọ̀. Á jẹ́ kẹ́ máa kọ́ àwọn ẹ̀kọ́ tuntun, á dẹ̀ jẹ́ kí àgbọ́yé yín kó pọ̀ sí. Ọba àlekọ́lá má ṣàbẹ̀wà fún yín ní àgbọ́yé ọ̀rọ̀ lọ. Ẹ bá mi ṣètò bí wọ́n ṣe máa wẹ̀. So nísìnyí ẹ ti bẹ̀rẹ̀ sí kírun nìyẹn o. Àfẹ́ kí ṣáì nísìnyí, ẹ ti jẹ gbèsè ṣáì nìyẹn o. Wọ àwọn àrùn tó kù tẹ́lẹ̀ tá a ti kí, afallahu amma salaf, gbogbo ẹ̀ pátá Ọlọ́run ti mójú kúrò. Kódà kíyàn gba Islam, ó máa ń ṣe sábàbí àforíjì gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ ti ṣẹ̀rí láyé nísìnyí, Ọlọ́run ti pa gbogbo ẹ̀rẹ́ tí ò sí mọ́ nítorí pé ẹ gba Islam lónìí. So mo kí n kú oríire bí ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí yín tẹ́ ẹ̀ lẹ́ṣẹ̀ rí, òun ló níyì fún yín. Ọba àlekọ́lá kó jẹ́ kí ẹ máa lò ṣẹ̀mí tó dáa lọ. Ọlọ́run kó má ṣe àìṣe ẹ̀sìn náà rọrùn fún yín. Bila hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.